Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé fún ti ọjọ́ Friday tá a máa ń pè ní Thank God It's Friday. Bẹ́ẹ̀ ni, Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi, kò yí padà, nítorí pé kí ni, ọmọ òkè ń gọ̀ kó gbàgbé orúkọ ẹ̀.
Babátúndé Àkàndé lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́yìn Jímọ̀ olóyin. Oyin ní òun adé sí ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nílé, ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lórí ètò ní ìkànnì Kaftan TV.
Ṣe àpé ṣe nígbà tí mo sọ wọn ní pé èèyàn kì í gọ̀ kó gbàgbé, èèyàn kì í gọ̀gọ̀ kó gbàgbé orúkọ ẹ̀, bóyá ìlú gbà tí Babátúndé kọ́ fi ẹ́ pé kí ló ṣẹlẹ̀ ẹ. Bẹ́ẹ̀ ni, ẹ wọ́n rí i pé bó ṣe rí nìyẹn lórí ètò Ká Ṣàlàyé, nítorí pé kí ni, a gbọ́dọ̀ ṣàlàyé. Ó ní pé àlàyé báyìí òun ni bàbá ọ̀rọ̀. Tá a bá ṣàlàyé nǹkan fẹ́yàn, ó lè má mọ nǹkan tí ó túmọ̀ sí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Kaftan, ètò Ká Ṣàlàyé ní Kaftan TV Yorùbá tó dé sójú ìwòran yín. Ẹ lè kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Rámi máa ń sọ èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ ṣe ń wò bóyá ń ṣẹlẹ̀ lẹ ṣe ń wò báyìí. Tó bá di àkókò ìkan náà ní ọjọ́ Sátidé, ìyẹn ọ̀la, ẹ máa rí àtúntẹ̀ ètò yìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹni ọmọ tó wọlé tí ò kágò, ọmọ afun ní ládìí àfẹ́pẹ́ra léwúrẹ́ tọ́lá ọmọ tó pé wúrẹ́ tó wọlé tí ò kágò ọdẹ àwọn òṣèwúrẹ́. Àgò onílé, àgò ọ̀dẹ̀ òdòbí, gbogbo àkókò tẹ bá wà níbi tẹ ti ń wò wá báyìí, àkókò rẹ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Ó máa jẹ́ àkókò ìtura láṣẹ Èdùmàrè. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lápẹ̀ ní làbárè dúníà.
Làbárè, làbárè.
Làbárè dúníà òun náà ni ìròyìn. Bẹ́ẹ̀ ni.
Ìròyìn bó ṣe ń lọ.
Bó ṣe ń lọ. Ẹ lè ti gbọ́ mi, ṣùgbọ́n a tún máa ń fẹ́ lójú díẹ̀ sí i ní abala tí a wà yìí. Ẹ̀yà ara lè darapọ̀ mọ́ wa lórí 09132176826 tàbí 08115830288. Ẹ lè darapọ̀ mọ́ wa ní abala tí a wà yẹn nípa ti ìròyìn bá ṣe máa sọ ní kọmọkóbó. Tí a bá gbàgbé, ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó ń jẹ oníkálukú lọ́kàn lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí ní ọ̀rọ̀ kíni? NIN, National Identity Number.
Ìforúkọsílẹ̀.
Ìforúkọsílẹ̀ láti gba nọ́mbà ìdánimọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ní tí àwọn ẹ̀ka ìjọba àpapọ̀ ń ṣe tí a pè ní National Identity Management Commission.
ọmọ orílẹ̀-èdè
Ìkọlùkọ́họ, ìkọlùkọgbà lóríṣiríṣi ló ti ṣẹlẹ̀ ní tó jẹ́ pé àlìmáṣáláì sọ pé COVID-19 òun ló kọ́ fẹ́ dàbí pé ó fẹ́ mú ìmẹ́hẹ̀ díẹ̀ bá a, ṣùgbọ́n dá lójú pé àwọn ìjọba ń gbìyànjú láti rí i pé àwọn gbé ìgbésẹ̀ tó tọ́, nọ́mbà yìí ó kárí oníkálukú. Ṣùgbọ́n ká fi tó yín létí, àwọn àjọ National Communication Commission wọ́n láwọn ò ní sún ọjọ́ síwájú o, kò ṣeé ṣe. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń retí èsì látọ̀dọ̀ ìjọba àpapọ̀ bóyá ó ṣeé ṣe kí wọ́n sún ọjọ́ ìsíwájú, ṣùgbọ́n láwọn ò sún síwájú. Ẹni tó fi eléyìí tó wa létí òun ni alákòóso ọ̀rọ̀ ìyẹn ni Director of Public Affairs, Ikechukwu Adinde. Òun ló fi tó wa létí. Ó láwọn kan lè sún sí ọjọ́ iwájú, ṣùgbọ́n ìbéèrè tèmi òun ni pé, pẹ̀lú ohun tó ń lọ yìí, èèyàn mélòó ló ti forúkọ sílẹ̀ tán náà lè sún síwájú?
Kò tó lajì o, kò tó ìdajì ìlàta.
Ọ̀gbẹ́ni tí
Ká sọ pé ká sọ fún wọn pé kò tó ìdajì iye ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ á sọ pé àti tóbi 200 àti 200 million lọ. Ńgbà tó ní kò tó dàjí ẹ, bóyá tó kò tó dà, èmi tẹ̀lé kó fẹ́ sọ pé kò tó ìdárìn, ìbádà bẹ́ẹ̀, ìdárìn kò tó. Ọ̀dà náà, àwọn subscriber àwọn iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká tá à ń lò káàkiri, àwọn ní ọ̀dọ̀ títí wọn, gẹ́gẹ́ bí n ta àríkà ní kòpẹ́kòpẹ́, wọ́n ní bíi 150 million làwọn ní record ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ àwọn. Ṣọyẹ yìí, ìjọba á ní pé dandan dandan wọ́n gbọ́dọ̀ gba ti tọ̀dọ̀ àwọn kan so pọ̀ mọ́ ẹlọ́rọ̀ ẹ̀rọ àgbéká wọn, akọ́ gbọ́dọ̀ so pọ̀ mọ́. Ìyẹn ni pé ó gbọ́dọ̀ connect, ó gbọ́dọ̀ link mọ́ra wọn. Ìyẹn nọ́mbà tí ìjọba àpapọ̀ tó fẹ́ fún wa pẹ̀lú ti àwọn iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká wa, kí nọ́mbà náà dọ́gba. Wọ́n ti sọ ìdí tó fi fẹ́ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ lónìí. Ohun tí mo fẹ́ sọ tí mo tún gbẹ́nu lé òun ni pé nígbà tó láwọn ò ní sùn síwájú, ẹ̀yin sọ ń sìn ẹni kò tí ì tó dájì tẹ́mi fi mọ̀ pé bí tẹ́mi ti kà, àwọn kan tẹ́mi kà.
Bíi 30 million ni wọ́n pè. Ṣé àwọn iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká yìí, wọ́n ṣetán láti pàdánù àwọn oníbàárà wọn?
Wọn ò ṣe tán o.
Torí ọ̀nà ó pín sọ́nà méjì o.
Àwọn ò ṣe tán tó lọ́nà ibi táwọn ti ń wá nǹkan jẹ.
Tó ti wá nǹkan ṣáwọn nìkan ni?
Kásẹ̀ sọ pa wọn.
Ọmọ yín tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ kan.
Òun náà ni àwọn ọmọ tó àwọn kọ̀ọ̀kan, ẹ mọ̀ pé wọ́n kálukú ọ̀kọ́ jàsà.
Ẹ kò jà fúnra ẹni, kò sí jà fójo.
Wọ́n kọ́ pé iye táwọn àwọn bá pàdánù àwọn èèyàn yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń wọlé fún iléeṣẹ́ àwọn làwọn ti pàdánù. Ká tó wá sọ àwọn tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ nílé àwọn iléeṣẹ́.
Lábẹ́ níléeṣẹ́ yẹn àtọ́ àwọn tó wá tó bá wọn ta káàdì ń ta. Ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ máa pàdánù iṣẹ́ o.
Àwọn náà wọn nílé iṣẹ́.
Àti pàápàá wọ́n sọ lọ́jọ́ ọjọ́ òru àti ọjọ́ Wednesday A ṣe ètò gbẹ̀yìn lórí Ká Sálàyé.
Wednesday.
Mo ní màmá mi kan, àǹtí mi láti ìlú òkè, ó ní owó tí orúkọ fílẹ̀ tá bá gba nọ́mbà lọ́wọ́ màmá ní tá bá gba síìmù lọ́wọ́ mi, n ní rí wọn ní òní rí n bá sọ̀rọ̀ mọ́, báwo la sì ṣe? Mo ní màmá, nígbà èèyàn tó rán sí mi, mo ní ẹ fọkànbalẹ̀, á bá màmá sọ̀rọ̀ pé kán fọkànbalẹ̀, nọ́mbà wọn, wọ́n máa rí ṣètò, wọ́n máa rí gbà. Ṣùgbọ́n ṣé ìpolongo àlàyé tán pè ní bàbá ọ̀rọ̀ ṣó dé ibi tó yẹ kó dé lásìkò tó wá di ọ̀rọ̀ pé à ń káyà sókè, à ń káyà sílẹ̀? Ẹ̀yà ara lè bá ẹ lè darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé ètò à ń sọ lọ́wọ́ ní abala ìròyìn ní ṣókí tá à ń fẹ̀nà, tá à ń pẹ̀kẹ́lù, tá à ń fà mọ́ra wa lọ́wọ́. Lẹ́yìn eléyìí, ṣé ó ní nǹkan tá a tún fẹ́ bá wọn sọ ju pé ká bọ́ sí ẹ̀ka tí Ẹ̀ka tí kí ni?
Ẹ̀ka, ok.
Òṣèlú. Aníkàmú pápápá ni nítorí pé àròjọ mú solókùn. Ẹ̀ka tòṣèlú oníkà bọ́ sí. Wọ́n ní ìjọba, ìṣèjọba àti ìjọba Muhammadu Buhari, wọ́n ló mẹ́hẹ̀ pátá, ó kùnà, kì í ṣe pé mẹ́hẹ̀, ó ló kùnà pátápátá. Ta ló sọ ilé? Ẹni tó ti fìgbà kan jẹ́ ọmọ iléègbìmọ̀ aṣòfin ní sáà kejì, ẹ̀yẹ Second Republic, òun ló sọ ìyẹn, ọ̀gbẹ́ni Mohammed Jinad, òun ló sọ. Ó ní pé ìjọba Muhammadu Buhari ó kùnà pátápátá ní ẹ̀ka wo? Ó ní nígbà tí ó ń ṣèpolongo ìbò, ó mú ọ̀rọ̀ ètò ààbò, pàápàá jùlọ ní North East, ṣé ìlà oòrùn nìyẹn? Ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà lókè ọ̀yà náà, ó ló ó wà lára nǹkan tó tẹnu mọ́, àti ọ̀rọ̀ ààbò jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ló ti kùnà ní abala yìí. Nítorí náà pé ó dà pé ó ní bàbá máa parọ́ wọ.
Bàbá ó ní irọ́ ni bàbá ń pa.
Ó ní bàbá máa pa
Pé tó àbọ̀ pé lọ́wọ́ ní àwọn ọ̀sẹ̀ tó lọ ní ìṣẹ̀lẹ̀ mẹ́.
Kò sí ọ̀sẹ̀, kò sí ọ̀sẹ̀.
Àwọn tó ń sọ pé àwọn ti mójútó ètò ààbò láwọn wọn lọ́sẹ̀ tó lọ gan-an.
Mẹ́rin.
Mẹ́rin lọ́tọ̀ọ̀tọ̀ ló ṣẹlẹ̀.
Ètè mi kò ṣe, mi ò fẹ́ fẹnu gba pé mẹ́rin. Kò sí ọ̀sẹ̀ kan tí a ní rí ìfẹ̀míṣòfò, tí ò bá jẹ́ pé ẹni tán jí gbé, wọ́n dẹ́mi ẹ̀ lógbòdò lẹ́yìn tán sanwó, a jẹ́ pé wọ́n lọ kó wọn lójú títì.
tí
Ẹ̀ dẹ̀ rí pé ó dàbí ẹ̀ tán máa sábà ń fi ilẹ̀ tó yẹ pé wọ́n sọ fún apá wọn sanwó, bóyá ẹni náà tán mọ́ àwọn tó wà nídìí.
Àbí wọn fẹ́ ká mọ̀ pé bóyá wọ́n gbà kankan
lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹlòmíì náà tó bá tún sanwó, àmọ́ gbọ́ pé lẹ́yìn tán san bíi 2 million, wọ́n tún gbẹ̀mí ẹni náà.
wọ́n tún gbẹ̀mí
Ibi tẹ́mi wá fẹ́ mọ̀rọ̀ lọ ni pé ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, Second Republic ta fẹ́ bá wá fẹ́ wá jẹ́ bí àkókò ìṣèjọba Alhaji Shehu Shagari nígbà náà lọ, ọmọ ọdún mélòó làwa náà gbà nígbà tí wọ́n ṣe ètò ìjọba yìí? Ṣùgbọ́n àríkàánú tàn tá a bá fẹ́ wọjọ́ orí dókítà yìí nísìn àti ìgbà yẹn, bàbá ẹni ẹjá pé wọ́n bàbá tó ní bàbá ni wọ́n sìn, wọ́n lè má tí ì pé ọmọ 30 ọdún nígbà tó ń wà nílé ìgbìmọ̀ aṣòfin. Ṣùgbọ́n láyé òde òní, nígbà tó wà ń bẹ̀, ṣé wọ́n ìbéèrè tó ń fẹ́ ká ẹ̀yìn ara lé ká béèrè, kájọ béèrè lọ́wọ́ wọn, nígbà tó wà ń bẹ̀, ṣé àwọn ṣe òfin àbí wọ́n ṣe agbátẹrù òfin tó lè rí irú ọjọ́ ìní tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó rọ́ dìde ń sìn, wọ́n ń ju òkú ọ̀rọ̀ sí ìjọba lórí, torí gbà náà bá àti ẹ̀rí gbogbo ẹ̀, àmọ́ nǹkan kan gbà náà, ọmọdún mélòó ni wá, ṣùgbọ́n àríkà wọ́n ti bí mi náà, ṣùgbọ́n ọmọ ìgbé mi sọ èjìká báyìí lọ sóko ni. Tó bá rí bẹ́ẹ̀, kí ni ìgbésẹ̀ táwọn gbé lẹ́yìn tán kúrò ní Ilé ìgbìmọ̀ aṣòfin. Ìwọ náà wà látijọ́ ọjọ́ yìí tó wáyé pé àkókò yìí ni wọ́n sọ̀rọ̀ jáde wípé báyìí ló ṣe rí. Ìyẹn làwọn béèrè tí wọ́n fẹ́ kí bàbá wa yìí kí wọ́n dáhùn, tá bá lè bọ́ síta kan tó sọ síta kan sọ síwájú, nítorí pé ó ní ó dùn, ó dùn.
Ó dùn, ẹnu dùn rò fọ́.
Ẹnu dùn rò fọ́.
Bẹ́ẹ̀ ni. Kí làwọn gan gẹ́gẹ́ bí àwọn náà tó ti já síwájú lórílẹ̀‐èdè yìí, kí làwọn ìgbésẹ̀ ipa táwọn náà ti kó lórí ètò ààbò orílẹ̀-èdè yìí? Torí a gbọ́dọ̀ wá sọ pé ààrẹ nìkan, ààrẹ nìkan náà ni. Ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ pé ẹ̀yin náà ti Kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe?
Tẹ́ ẹ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Irúgbà tí tá a bá fẹ́ wògbà tó wà nílé ìgbìmọ̀ aṣòfin yẹn, bó ti yẹ pé ààrẹ Muhammadu Buhari náà wà láwọn ẹ̀ka kan gbà tó yẹ kí wọ́n ti dàgbàsókè, wọ́n ti wà nípò gíga nínú iṣẹ́ ológun nígbà náà. Kí ni ìbáṣepọ̀ àti kí ni àwọn ìmọ̀ràn? Ó tó wá dùn mí ni pé òkè ọya lẹ̀ méjèèjì ti jọ wá. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ pé bóyá east, bóyá west, bóyá central, north, ẹ fìyẹn lẹ̀. Òkè ọya lẹ̀ ti jìjọ wá. Kí ni àwọn ìgbésẹ̀ ohun tó ṣẹlẹ̀ lókè ọya ń sìn, pàápàá jùlọ nípa à ń gbé, nípa à ń kọ́ ọmọ, à ń ṣe gbogbo ẹ̀, kì í ṣe pé ọkọ̀ déédéé jíjọ́ kan náà kóra àwọn jọ náà bẹ̀rẹ̀ sí í ṣe. Wọ́n ti nǹkan tó ti ń ṣe Lábẹ́nú ni.
lábẹ́nú. Tí àwọn oríṣiríṣi ìgbésẹ̀ ló ti ń lọ.
Ló ti ń lọ àti gbọ́.
Pẹ́pẹ́ àwọn yìí gan wọ́n sì ń rí gbà náà.
Wọ́n rí.
Fojú parẹ́ pé bí nǹkan tí pé eléyìí kò jẹ́ nǹkan kan, kò lè wọ́n pé nǹkan tí ó jẹ́ pé yóò wà sókè
ó máa rú fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tó bá máa fẹjú tó báyìí ni. Torí ńgbà tó ń bú bàbá yìí pé wọ́n bú náà ni, àbí ńgbà tó ń ló kùnà, èébú náà ni.
Wọ́n wá léèyàn kùnà, wọ́n tiẹ̀ ló kùnà Pé kò sí pé
pátápátá ni. woefully. Woefully, ó kùnà pátápátá. Ẹ bàbá wa, ẹ àní pé àbí pé báwo lẹ ṣe sọ, ṣùgbọ́n ẹ̀yin náà wá ṣàlàyé ara yín fáráàlú orílẹ̀-èdè Nàìjíríà pé nígbà tẹ́ wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn nǹkan báyìí báyìí lẹ ṣe.
Òfin wo náà ṣe
òfin wo lẹ ṣe, àbí ibo lẹ tọ́ lẹ bá òfin dé ńgbà náà? Bí àṣà ètò kan táwọn ń ṣe ní ilé agbóhùnsáfẹ́fẹ́ kan ní Èkó bíbà, tá bá sọ wọ́n ní pé ẹlẹ́yàn kùnà, ẹlẹ́yàn kùnà, ṣẹ́yìn gan ò kùnà? Tẹ bá láàrẹ̀ yín kùnà, àbí Ẹ̀yin gan kọ́ tẹ yára lù, ṣẹ́yìn gan ò ti kùnà?
Bẹ́ẹ̀ ni.
Torí ẹlòmíì bá jí lórílẹ̀ Nàìjíríà kò ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà rí, èpè ni. Mọ́tò tí mo wọ̀ lónìí, ẹ wò ó, oríṣiríṣi ọ̀rọ̀ ni mò ń gbọ́ nú ẹ̀, ṣùgbọ́n tí mo mọ̀ ní pé dídùn báyìí lọ́sàn máa so fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká fìyẹn yàbàrà eléyìí, kò sẹ́ni tó kọ ọ̀kọ̀ọ̀rọ̀ eléyìí ò tó ní bá. Tẹ́ ẹ bá gbàgbé, ní ọdún tó kọjá, ìyẹn ní September 24, àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Amẹ́ríkà, ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, wọ́n launch kí náà yẹ, wọ́n gbìyànjú, wọ́n jù sáfẹ́ pé ààrẹ wa ẹ̀ Afẹ́gbọ̀n jáde, èyí tó ṣe tó, ó ti ń bẹ́ jù, ó ti ń ṣe jù kínní kan.
afẹ́gbọ́n.
Nígbà tó máa di December 18, wọ́n ṣe é, wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe é. Ó dáa náà, bàbá tó padà sórí àléfà ṣòye, nítorí túmọ̀ sí pé bọ́dẹ̀ yẹ pé wọ́n impeach ẹ̀ pé bàbá ẹ lọ rọ́kúnlé, àfẹ́ ní ẹ̀yẹ lóye mọ̀, ẹ lọ rọ́kúnlé. Bàbá tó padà sí orí àléfà. Ẹ máa dé o, ní ọ̀sẹ̀ yìí ó ti wá jáde ní gbangba gbangba báyìí. Wọ́n ní bàbá, ètò ẹ̀ ṣe tó, nítorí ó gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn, kò ṣeé fojú parẹ́. Ṣé à ń pé àwọn adarí wa yìí, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ lẹ́yìn bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ nígbà míì báyìí, òun lọ́mọ máa dì mú. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ mi bá sọ kò lè tán lẹ̀ láéláé nínú ẹbí, nítorí pé ọmọ ti dì mú. Àgbẹ̀ bàbá mi sọ pé nǹkan báyìí ni, ìtàn burúkú lẹ́lòmíì fi ń lélẹ̀ fọmọ. Bàbá wa yìí yẹn, Donald Trump, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ìgbésẹ̀ tó gbé, tẹ̀ bá gbàgbé, láti bí ọ̀sẹ̀ tó kọjá, léra léra léra, torí pé àwọn alátìlẹyìn ẹ̀, àwọn tó nífẹ̀ẹ́ sí, wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin, ilé ìjọba, wọ́n lọ dabẹ̀rú àti ẹ̀gbọ́ a lè fìdí ẹ̀ múlẹ̀ dáadáa pẹ̀lú mí gan pàdánù ẹ̀mí ẹ̀.
Wọ́n ní èèyàn márùn ló pàdánù ẹ̀mí ẹ̀.
Bó tẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ nǹkan tá a kà ní bó ṣe lọ nìyẹn. Ṣùgbọ́n ibi tá a fẹ́ ní ká finú wò sí, ṣe àgbẹ̀ lọ́sẹ̀ tó kọjá àbí bọ́sẹ̀ yìí ni, àbọ̀sẹ̀ tó kọjá, ní sùúrù, ọ̀sẹ̀ tó kọjá kọ̀nà àbọ̀sẹ̀ tá a ní Impeachment, ṣó ṣe é ṣe ṣá?
ọ̀sẹ̀ yìí náà là ń Ọjọ́ mélòó ló kù?
Ọjọ́ mélòó ló kù pé kó kúrò lórí àléfà? Tẹ́lẹ̀ bá on the 20 kan náà máa gbọ́dọ̀ máa ṣe ìbúra fún ààrẹ tuntun, ìyẹn Joe Biden tó wọlé, ìyẹn on the 20 dàpọ̀ ló máa ṣe ọ̀sẹ̀ tó ń bọ̀ ni.
Ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí náà ni on the 20, èní ní 15, ọ̀sẹ̀ tó ń bọ̀ ni náà ní kí bàbá lọ rọ́kúnlé. Ọ̀sẹ̀ náà ní kí bàbá lọ rọ́kúnlé pé wàhálà yìí ti tó àfẹ́yìn. Tẹ́ ẹ bá gbàgbé, gbogbo àwọn ẹ̀rọ alátagbà, Facebook ni o, Twitter ni o, Instagram ló wọ́n bẹ́gi lé gbogbo ọ̀nà tí bàbá yìí gbà jáde.
Instagram.
Ó tún gba pálẹ̀ náà, ó tún gba àlùmọ̀kọ́lẹ́ gba bòmí jáde ìfìàm, wọ́n tún bẹ́gi lé pé aláògbà ẹlẹ́yè mọ́ torí ọ̀rọ̀ tó ń jábọ́ láti ẹnu ẹ̀.
Pálẹ̀ náà tó
Ẹ jẹ́ ká wá sórílẹ̀-èdè Nàìjíríà. Níbi tó ti ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀kejì tí Trump máa ṣe, ó break record Amẹ́ríkà. Kò ṣẹlẹ̀ rí. Kí ni pé wọ́n ní kò ṣẹlẹ̀ rí? Àlàyé bàbá ọ̀rọ̀ wọ́n ní kí ni yóò ṣẹlẹ̀ rí? Àfi ṣe kí ni?
Àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀.
Lọ́rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin tèmi lọ́yọ̀ọ́, báwo ni?
Ṣé wà?
Báwo yẹ kíra wọn náà? Bóò ni?
Ṣé rárá, wọ́n ní kí ni so Kí ni so?
Ọmọ Ìbàdàn. Kí ni so rẹ so sùọ́ ni?
Kí lẹ jẹ lánàá?
Ẹlẹ́ran síkìn ẹ̀ fílẹ̀. Ọmọ Ìbàdàn ni, àwọn ti Ìbàdàn ni. Aníbàdàn kì í sin èèyàn lẹ́ẹ̀mejì. Ó ṣẹlẹ̀ ní ilẹ̀ nílùú Ìbàdàn ní àkókò ìgbà títa ni. Kò ṣẹlẹ̀ rí o. Bàbá wa tán ti dolóògbé lónìí, Ajímọ̀bí, Abíọ́lá Ajímọ̀bí, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ léraléra, ní ìtọ́jú pọ́n ní kò ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n ó ṣẹlẹ̀. Èyí tí wọ́n tún gbà bíi tiẹ̀ ó ní títa ni.
Ah, tí bàbá wa Sẹ́nitọ́ Ládọjà.
Ládọjà.
Ìgbà àkọ́kọ́ tí wọ́n wá pé wọ́n yọ̀ọ̀yàn lórí ipò lórí àlééfà tó sì tó máa padà, ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti kọ́kọ́ ṣẹlẹ̀ ní àkókò tiwọn.
Bẹ́ẹ̀ ni Nítorí tí wọ́n sí pé Amẹ́ríkà tún yà kò ṣẹlẹ̀ rí, ó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Àwọn Amẹ́ríkà kan kì í ṣe Donald Trump náà ti àkọ́kọ́ máa yọ, ó ti bẹ̀rẹ̀ láti mẹ́ta.
Nǹkan Títí ẹ fi yàtọ̀ ẹ̀ẹ̀mejì Tí ò dẹ̀ jìnnà síra wọn rárá rárá, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní tiẹ̀ fi wá.
Yàtọ̀ pé ìgbà Bẹ́ẹ̀ ni.
Ó máa ń ṣẹlẹ̀, kí pé kò ṣẹlẹ̀. Ohun tá a fi ló break record ni pé ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì.
Wọ́n á ní kí ni kékeré nìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti ṣẹlẹ̀. Kọ́lẹ̀ tó ń pòwe àwọn Ìbàdàn sí yẹn kálẹ̀ méjì rí irọ́ ni wọ́n sí lẹ́ẹ̀mejì dáadáa. Wọ́n sọ pé ayọ̀nilóye ká tún dá padà, wọ́n yọ eléyìí, ó tún dá padà, ó lò táàmù ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ará lé, tí a bá ní ká máa sọ lẹ́kọ̀ọ̀kan èjèèjì, ọ̀rọ̀ pọ̀ nù wé ayé ìjọ́ níwé kọ́bọ̀, kò síwèé kọ́bọ̀ mọ́ sí, ó pọ̀ nù wé ₦200 ni newspaper tó dínwó jù, ₦200 ni. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé ₦200. Tẹ bá wò nílé orílẹ̀-èdè Áfíríkà, wọ́n ní kò síbi tá àti kíńkẹ́ di alẹ́. Wọ́n ní ṣé wọn ọbẹ̀ ni?
Ẹni tí ò bá dóko bá bẹ nìkan rí ni ó sọ pé oko ẹnìkan.
A ní Nílẹ̀ Áfíríkà wa yìí náà ni, torílẹ̀-èdè Nàìjíríà wa kò sí tá kì í sọ. Lamẹ́ríkà wọ́n bẹ́gi lé àwọn tó nílé iṣẹ́ ni wọ́n bẹ́gi lé lílo ẹ̀rọ alátagbà ààrẹ Donald Trump. Lórílẹ̀‐èdè Nàìjíríà kò sí tá a lè ṣe tó yẹ wá ló ń fẹ́ ṣe léyìí, á ní irọ́ o, wọ́n yẹ léyìí irọ́ o, anti anti people ní anti social ní kíní kan kìnìún, wọ́n máa takò bó ti jẹ́ pé yìí náà Bó ti jẹ́ yìí náà tẹ́ ń lò Ìròyìn ẹlẹ́jẹ̀ wọn láwọn náà ẹ̀rù ń ti sí mi padà.
politics ni. Àwọn náà. Mo ní náà, àwọn náà.
Ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tí ò tọ́, èyí tí ò yẹ, èyí tí ò lóòótọ́ nú ò lẹ́ ń pín láàrin ara yín. Àgbọ̀ yẹn, ẹ lọ sórílẹ̀-èdè Uganda kẹ́lẹ́ wọn tó ń ṣẹlẹ̀ ní àkókò tí wọ́n fẹ́ ṣe ìdìbò, tí ìdìbò ń bọ̀ lọ́nà, tí ìṣèjọba ó ń gbóná yiriyiri. Ààrẹ tó wà lórí oyè bá ṣe kí ni, gbogbo social media báyìí ó kéde ẹ̀yà ìta ni ó wọ́gi lé ni.
Ẹ lè wá kó bá mi.
Ẹ lè wá kó.
Bẹ́ẹ̀ ni, ẹ lè wá kó bá mi.
Ọlọ́run nìkan kó wá kó bá ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ṣé irú àǹfààní bẹ́ẹ̀ lè wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà kí ààrẹ tó wà lórí oyè, bó ti jẹ́ pé kì í ṣe pé ó fẹ́ tún bóde, ó tó tún fẹ́ lọ lẹ́ẹ̀kejì àbẹ́ẹ̀kẹta, ó lè wáyé rántí sọ́gbà? Ṣé irú ẹ̀ lè wáyé kó wá ní à torí pé òun ò fẹ́ kán máa sọ ohun tí ò ṣe nípa òun, kó wá ní gbogbo social media òun ti pa, òun wá yọ kọ́kọ́rọ́, òun fi kọ́kọ́rọ́ pamọ́? Ṣó ṣeé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ jẹ́ ká máa dúpẹ́. Ẹ jẹ́ ká máa dúpẹ́, nítorí pé kí ni, ọpẹ́ wa ó gbọ́dọ̀ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Bó ti jẹ́ pé bó ṣe ń gbóná yiri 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 tó, Ọlọ́run bá wa bùtútù sí.
Ọlọ́run tó ń bá wa bu tútù sí.
Ṣé Ọlọ́run gbàdúrà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọlọ́run gbọ́ àdúrà wa gidigidi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú tó bá jẹ́ ìlú mìíràn ni, wọ́n lè ṣeé ṣe, ó lè ṣeé ṣe kan ti dohun ìtàn lórí nǹkan tá à ń sọ yìí. Ṣùgbọ́n ìfẹ́ tí Ọlọ́run ní sí orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ká ṣe wà Títí dọjọ́ tòní, ká tó kásẹ̀ abala tá a wà nílẹ̀ yìí nílẹ̀, àní aláìmá sọ nípa ọ̀rọ̀ COVID-19.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ̀yà wa, tòótọ́ ni COVID-19 o, ó wà ń gbòòrò o. Ṣẹlẹ̀ mọ̀ pé ẹ̀yìn dókítà tó jẹ́ alága àbí alákòóso task force ti federal, Dr.
Alákòóso,
Aliu, ó ló ṣeé ṣe ká ṣe kí ni kí lockdown kó wáyé nítorí bí kinní ṣe ń tàn kálẹ̀ yìí, àwa nǹkan tó ní ká ṣe àṣe àgbé ìgbésẹ̀ tó tọ́.
Lockdown ẹlẹ́ẹ̀kejì kó tún wà. Bẹ́ẹ̀ni, kó tún
Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ dánfó, orúkọ wọn tó ń pe mọ́tò dánfó, èyí tí mo rí lẹ́kọ̀ọ́, tí mo wọ̀ lẹ́kọ̀ọ́ ni mo sọ.
Dánfó, bẹ́ẹ̀ni.
Dánfó náà ń pè ní ìmọ̀ tó ń pè ní èrò 14, 14 ló máa ń kó.
Dánfó náà. 14.
Mo wọ dánfó, àwa mẹ́ta inú ọkùn o, ṣàpọ́n ní ká máa gbé ní mẹ́ta ní mẹ́ta lórí àga, mẹ́rin ló gbé.
Mẹ́rin.
Àwùdà bẹ́ẹ̀, àwa 14 la wà nù dánfó, àwa mẹ́ta la lo facial ìbòmú àti ìbò ẹnu. Ṣàwárà mẹ́ta tá a lò, èmi ni mo bò ó tí mo lò ó bó ṣe kán ní ká lò ó. Ṣe náà méjì yòókù tó wà, ẹni ọkùnrin jókòó tì mí, èkó jókòó wájú mi, àwọn méjì yòókù yẹn, àgbọ̀n bá ìsàlẹ̀ ọrùn báyìí náà fi há sí. Ṣé bó ṣe ní ká máa lò ó nìyẹn? Ẹ̀yin ará ilé, ẹ wò ó, a fẹ́ gbìyànjú. Ìjọba ọ̀rẹ́ àpọ̀wọ́ ìjọba ti kún lórí ọ̀rọ̀ bó ṣe máa báwọn èèyàn sọ. Èmi lè máa sọ kinní kan, kí ṣe gbogbo nǹkan náà máa ń lo pa fún un.
Pa fún, bẹ́ẹ̀.
Kí ṣe gbogbo nǹkan.
Àlàyé ọ̀rọ̀ gan nígbà míì.
Àlàyé ọ̀rọ̀ ń gbà mí. Wọ́n ní tá a bá fẹ́ bọ́ ọmọ wí, ká mọ ẹ̀wẹ́ lọ́tún àbí ẹ̀wẹ́ lọ́tún, Òwe lósì.
ẹ̀wẹ́ lọ́tún, ká mú òwe lọ. A sọ pé ẹ̀wẹ́ rèé o, òwe rèé o. Ọ̀rẹ́ tá a sọ pé ẹ̀wẹ́ rèé o kò ní dààmú síra wọn.
Kò lè dààmú síra wọn. Ẹ má jẹ́ ń sọ ìtàn ẹ̀wẹ́ ẹjọ́ tí mo mẹ́wẹ́ fún yín, ẹ má jẹ́ ń sọ àlàyé ìjọ́ mi láti máa ṣàlàyé yẹn. Èmi fẹ́ gbìyànjú, a fẹ́ gbìyànjú lórí ètò Ká Sálàyé ká sọ báyìí pé kí ni ìgbésẹ̀ mìíràn tí a lè gbà láti rí i pé àwọn èèyàn mọ̀ yìí pé ọ̀kíní tòótọ́ ni. Torí ọjọ́ Wednesday, nígbà tí mo wà lórí ètò ń bí, tí máa parí ètò, tí mo worí fóònù ẹ̀rọ alágbèéká mi, mo gba àtẹ̀jíṣẹ́ ẹni tá a jọ lọ iléèwé yunifásitì, ó jáde láyé, àrùn COVID-19 yìí ló pa. Àjọ kí happy new year ni, àjọ lájọ bọ́nú ẹ̀ ni, àjọ ṣe kinní kan. Ẹ má gbàgbé, àrùn yìí tòótọ́ ni o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, hello, ta ló wà lójúlà? Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ bá wa gbóhùn sókè o.
Ẹ bá gbóhùn sókè o. Ẹ bá lè bá gbìyànjú láti tún pè wọlé. Ó dàbí pé ìlà yìí nǹkan kan kọ lẹ́sẹ̀ lọ́nà, kò yọ kó dọ́dọ̀ wa ní tààràtà. Ẹ kọ́tà ń sọ òní pé àwọn ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin bàbá wa, orí adé kẹpẹ́ fún wa, ẹ̀yin baálẹ̀, a fẹ́ gbà yín lálejò, bóyá ká wá bá yín àbí kẹ́ wá, pàápàá jùlọ ẹ̀yin ọba. Àwọn ètò ìlànà wo náà fẹ́ gbà
láti kún
láti kún ìjọba lọ́wọ́ láti má jẹ́ kí kínní
kó túbọ̀ rẹ̀
kó túbọ̀ kó rẹ́sẹ̀ wọn lè jù, torí kò sẹ́ni mi rò pé alẹ́ mi ká lọ fún lockdown.
Ah, Ọlọ́run má febi pa wá.
Hello.
Bẹ́ẹ̀. Hello.
Hello. Ẹ káàsán, ẹ ti bọ́ sójú, ẹ ti bọ́ sójú ètò.
Ẹ bá gbóhùn sókè kẹ́ ẹ bá wa dárúkọ yín mà.
Hello, ẹ káàsán.
Hello, ẹ kú ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Hello.
Hello, ẹ ti bọ́ sórí ètò. Hello.
Àwa ń gbọ́ yín o.
Àwa ń gbọ́ yẹn, ilẹ̀ gbọ́ wa o. Ó dáa náà. Anítẹ́ bá ti pè wọlé, ẹ bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Bí èèyàn kan tó sọ fún mi pé ṣèbẹ́ ilẹ̀ ni pé ká bọ́ síta, ẹ ń tàbí ní kẹ́ bọ́ síta ni pé bóyá ẹ fẹ́ gbọ́n tí ẹ̀ ń sọ. Tó yẹ pé daddy ló fẹ́ bá wa sọ lórí ètò Ká Sálàyé, ẹ̀yin ẹ bọ́ síta, kí mummy dúró sí di tẹlifíṣàn kan gbọ́n tẹ́ ń sọ. Tó bá yẹ pé mummy ló fẹ́ sọ̀rọ̀, kí mummy bọ́ síta, kí daddy jókòó sínú ilé kan gbọ́ nǹkan tí mummy ń sọ. Ń tà sọ nìyẹn. Àní kẹ́ ẹ bọ́ síta nídìí ẹ̀rọ amóhùnmáwòrán nítorí pé tí ò gbéjì. Ẹ̀yin tẹ́ gbìyànjú láti pè wọlé, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Afẹ́délé agbára ta. Hello.
Hello.
Hello, ẹ káàsán, ẹ ti bọ́ sórí ètò Ká Sálàyé. Hello.
Ẹ tí wọ́n bá gbìyànjú láti pè torí pé àwí ọjọ́ mùsùlùkùn afẹ́dẹ́lẹ́ agbára náà ní abala táwọn tá a bá padà dé, àlejò wa ó ṣeé ṣe kájọ kọ́ wọ́rìn wọnú ilé. Ẹ jẹ́ ká rí agbára náà, à ń bọ̀, ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀yin ará lé ẹ̀, ó dá mi lójú pé ẹ ti gbádùn abala àkọ́kọ́, ètò àkọ́kọ́ fi pẹ̀kẹ́lu àwọn ìròyìn ọlọ́kanòjọ̀kan tó ń ṣẹlẹ̀ jáde jákèjádò orílẹ̀-èdè àgbáyé. Ní báyìí, a ti bọ́ sí abala èyí tó dàbí pé a máa mú kókó àkòrí ọ̀rọ̀ kan tá a máa ń rè sọ, tá a máa ń gbé yẹ̀wò lórí ètò lẹ́nìí. Ohun tá a fẹ́ gbé yẹ̀wò ní ṣe pẹ̀lú àwọn àkàndá ènìyàn tí ó dàbí pé lọ́nà kan àbí òmíràn ẹ̀yà ara wọn kan ṣá, ó dàbí pé kò fi bẹ́ẹ̀ ṣe déédéé bíi títí àwọn yòókù lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó. Ní ọdún 2011, ní kókó June, gómìnà ìjọba ìpínlẹ̀ Èkó yẹn, bàbá wa tán wà ní ilé ìgbìmọ̀ àmì ilé ìṣèjọba àpapọ̀ ìyẹn mínísítà Tó jẹ́ mínísítà báyìí, wọ́n fi òfin kan lọ́lẹ̀, wọ́n fi lélẹ̀ tí wọ́n sì ń tẹ̀lé títí di àkókò tá a wà lórí ti àwọn àkàndá ènìyàn.
Jẹ́ mínísítà báyìí.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ yẹn, bàbá wa Babátúndé Rájí Fáṣọlá, nígbà tí wọ́n bẹ̀rẹ̀, ó ní ìdí pàtàkì kan tí wọ́n fi dá sílẹ̀. Nítorí tẹ́ ẹ bá wò ó, ẹ̀yin ara ló máa dá mi lójú pé bẹ́ẹ̀ náà ṣe ń jáde nígbà míì, tẹ́ bá rí àwọn ọmọ kékeré tó ń tọrọ owó, ẹ bóyá kò lẹ́sẹ̀ àbí kò ríran dáadáa, àbójú ẹ ti fọ́, tàbó ń ṣàrùn wápálá, àwọn míì àtẹ̀gbé wọn sẹ́yìn, wọ́n máa fi wọn tọrọ owó, àwọn míì àgbé wọn sẹ́gbẹ̀ẹ́ títì, oríṣiríṣi là ń rí. Bóyá eléyìí ló mú kí ìjọba ìpínlẹ̀ Èkó kó gbé ìgbésẹ̀ yìí pé ó yẹ kí awáwọ̀rọ̀ kan fi ṣàdá. Ó ní àgbègbè kan tó ń pè ní Kano Street lẹ́kọ̀ọ́, ẹ̀bádẹ́kùté mẹ́ta, ẹ̀rọ Ọlọ́run báyìí. Ó tún nígbà kan tí mo lọ sí ibì kan ní agbègbè Ṣàngó, abẹ́ bíríìjì ni àwọn ará bíi wọ́n pọ̀ síbẹ̀ lágége bákan náà. Àwọn díẹ̀ ta ní ká mẹ́nu bà lélẹ̀. Nígbà tí wọ́n dá àjọ yìí sílẹ̀, wọ́n ní pé kí wọ́n máa mójútó àwọn nǹkan kan. Ohun tí a fẹ́ pẹ̀kẹ́ lù lónìí lórí ẹ̀ ò ní ọ̀rọ̀ pé mímójútó àbí fífún àwọn àkàndá ènìyàn ní ìrètí, fífún àwọn àkàndá ènìyàn ní ìrètí. Ní ọ̀sẹ̀ tó kọjá, a gbé ìkan lára àwọn àkàndá ènìyàn wá sórí ètò, ìyẹn ní ọjọ́rú, Ọjọ́ Wednesday, a gbé wá sórí ètò.
Lọ́jọ́rú, bẹ́ẹ̀.
Lára nǹkan tí ó sọ lórí ètò, a lọ ṣe ìwádìí ẹ̀ fúnra wa, la wá rí i pé ó dàbó yẹ kí ó yẹ kí nǹkan tí ká sọ lórí ètò ni. Ẹ̀yin àjọ kan wà àbí àwọn àjọ kan wà?
Bẹ́ẹ̀ ni, àwọn àjọ tó ń mójútó àwọn àkàndá, ẹ̀dá.
tó mójútó wọn, àwọn àkàndá wọn wà. Ọ̀gbẹ́ni náà sọ lórí ètò lọ́jọ́ náà lọ́hùn, primary ni, ó dà pé kò fi bẹ́ẹ̀ secondary tó bá tiẹ̀ wà, àwọn ẹ̀dá pè wọlé ńgbà náà lọ́hùn. Ṣùgbọ́n wá gbé ìgbésẹ̀ síwájú sí pé irú àwọn wo gangan, ṣé afọ́jú nìkan ni ọ̀rọ̀ àwọn àkàndá wà fún?
Kì í ṣe afọ́jú nìkan, torí aláwọn tó yẹ pé wọ́n ní ìpèníjà etí, àwọn tó ní ìpèníjà ọwọ́, àwọn tó ní ìpèníjà ẹsẹ̀.
Títẹsẹ̀.
Bó ṣe wà wọ́n wà ní ẹlẹ́ka Bẹ́ẹ̀ ni.
bó ṣe lẹ́lẹ́ka ìjẹ̀ka. Ẹlòmíì, ọmọ mi náà ń pè wọ́n ní Down syndrome, a máa ṣe ọmọ ọ̀dá pé lóríṣiríṣi bẹ́ẹ̀ náà ni wọ́n wà. Ṣùgbọ́n àwọn òbí àwọn ọmọ yìí, ẹlòmíràn dípò kó gba ìmọ̀ràn àbí kó gbé ìgbésẹ̀ tó tọ́, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń ṣe. Kí náà ń ṣe? Wọ́n lọ máa fi wọ́n tọrọ owó.
Bẹ́ẹ̀ ni. Àwọn míì tiẹ̀ gbọ́ pé bóyá àbí bóyá kankan ló, bóyá ká bá sọ pé wọ́n máa pè kan ní, wọ́n á pè ní bóyá èpè gan àbí ló ń jà wọ́n.
Ègún àbí èpè ló ń jà wọ́n tó fi rí bẹ́ẹ̀.
ló ń jà Wọ́n fẹ́ wo àfi abala pé bóyá ètò ìlera wọn, bóyá nǹkan tó sọ lórí ẹ̀.
Ó lè Bẹ́ẹ̀ ni, wọn ò ní fẹ́ wò débẹ̀ tó tọ́ ni. Tábàdà gbàgbé, ọmọkùnrin sọjọ́ yẹn pé ńgbà tó ń wo káàkiri, dókítà kan ló sọ fún màmá àbáwọn òbí òun pé ṣe béèyàn ní Steve Wonder.
Bẹ́ẹ̀ ni, èèyàn ní Coban.
Coban, ẹ̀kọ́ àti ẹ̀fọn àti ẹ̀fọn yẹn Coban, Steve Wonder náà fi ṣe àpèjúwe fún màmá ẹ̀, náà fi gbé ọmọ wọn lọ sí ilé ìwòsàn, ilé ẹ̀kọ́ táwọn pé kakúfẹ̀ kan máa mójútó kó náà kàwé.
náà fi ṣàpèjúwe ìjọ náà.
Ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí, ìbéèrè wa lórí ètò Ká Sálàyé fún ẹ̀yin ará ilé táwọn náà máa pẹ̀kẹ́lù bíbá ẹyọ kọ̀ọ̀kan ò ní pé ipò wo ni a tò àwọn àkàndá ènìyàn sí lórílẹ̀-èdè Nàìjíríà? Ipò wo ni ìjọba ló tò wọ́n sí? Ǹjẹ́ ìrètí wà fún wọn? Ìrètí wà fún wọn níbi ipò ní ọ̀rọ̀ tí pé kán kàwé ni, Àbí kan ríṣẹ́.
Ètò ààbò wọn.
Ètò ààbò wọn.
Torí
Mo Babátúndé, tẹ́ bá wo àwòrán tí ó ń lọ lójú amóhùnmáwòrán yín, ìkan ó mú mi lọ́kàn tó gba ọgbẹ́ lọ́kàn mi gidigidi. Ìyẹn ni ibi tó ń jọ kóra wọn pọ̀. Tẹ́ bá wò ó, àwọn tó ń wọṣọ láwọ̀ pupa báyìí, ipò kan náà, bóyá tiẹ̀ tún ṣẹ́pẹ́rẹ́ ju ti ìkejì lọ, ó ràn lọ́wọ́ láti gbomi sí lẹ́nu. Iná pè ní ìfẹ́, nítorí túmọ̀ sí pé ipòkípò tí ẹ̀dá bá wà, ìfẹ́ ó ṣe pàtàkì. Pẹ̀lú bí wọ́n ṣe wà, wọ́n tó ràn ra wọn lọ́wọ́. Ǹjẹ́ ipò ojú wo wá lẹ́yìn ara lè fi ń wò wọ́n? Ojú wo níjọba fi ń wò wọ́n? Jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Àwọn aráalé àtàwọn èèyàn láwùjọ tán bá ti rí ẹni tó yẹ pé bóyá ó ní àkùdé kan lára, pàápàá àwọn bòmíì ní wọ́n lè láwọn bòmíì, àwọn tí ẹ̀ka kún, wọ́n lè pè ní, ó ti lórúkọ tó máa ń pè wọ́n.
Àlùmọ́jìrì.
Mẹ̀káfò.
Mẹ̀káfò.
Mẹ̀káfò, mẹ̀kútúrú.
Mẹ̀kútúrú.
Àwọn orúkọ báyìí. Ṣùgbọ́n ní ilẹ̀ wa ní apá ìsàlẹ̀ àwọn ò tiẹ̀ kì í pè bọ́, a máa ń fi ìwùwàsí, a máa fi sọ fún wọn pé o ò pé níye.
Ò pé níye, ò ń ṣara wa.
Ò ń ṣara wa. Á dá wọn yà sẹ́gbẹ́ kan, discrimination. Wọ́n máa kó wọn sẹ́yìn pé eléyìí Eléyìí ṣara tó yẹ jẹ́ pé bóyá eré pé ìgbà tí àwọn ọmọ téèyàn tẹ̀ ṣe kéré náà, àwọn ọmọ kékeré bóyá ń ṣeré ìdárayá, wọ́n bá ti rí pé eléyìí pé bóyá àkàkàn, ó lè jẹ́ pé ojú pé ẹsẹ̀ ọwọ́ pé bóyá àkàkàn ló wá ṣe lẹ́sẹ̀, bóyá ó ń
Eléyìí ṣara wa. Ó ń tiro ọ̀yẹ́ kéré kan, òun náà máa fi ṣàpèjúwe.
Ó à lè mọ, èmi ò lè mú àwọn èmi ò mú sísẹ́ ti tèmi o. Ṣé wọ́n mú? Ó máa lọ sọ́dọ̀ àwọn Ẹ máa lọ sọ́dọ̀ àwọn ilé.
Ẹ̀yin tẹ̀ ń gbá bọ́ọ̀lù nìyẹn.
Èmi ò lè jẹ́ kó wá sọ́dọ̀, yóò bà géèmù jẹ́ fún wa. Gbogbo àwọn kan ó máa jẹ́ kí ẹni yẹn yóò wà sọ́bà, inú ọkùnrin rẹ̀ á gbọgbẹ́ lọ́kàn pé òun ṣé òun náà èyí ṣe èèyàn bí àwọn yìí ara yìí ní ti Òbí náà, òbí náà láàrin ọmọ tó bá ti ní pé kọ̀ ọ̀dà pé wọ́n máa gbé lẹ̀ ni.
Òbí ńkọ́? bóyá bímọ márùn-ún, àbí
Tó bá tẹ̀ wọ́n bá tẹ̀ tó wọ́n jẹ́ tó yẹ pé wọ́n jẹ́ bèjì, èèyàn tí wọ́n dá wọ́n fi lòun tí ò dá pé àbí Wọ́n á kọjú, wọ́n fi ilẹ̀ pé wọ́n bóyá wọ́n lè lọ àbí tó bá sì lọ ṣá máa bá yí lójú kan.
Bóyá táyé ni ò dá pé wọ́n yà kọjú sí.
Àwọn òbí náà wà lọ́wọ́ àwọn òbí náà tó máa ń ṣe. Àwọn ìgbàgbé ní ọdún 1993 section 1 ló ti sọ pé ààbò àwọn àkàndá ẹ̀dá ó ṣe pàtàkì, ká ṣe ààbò wọn. Láàárọ̀ section yìí ló wálẹ̀ ètò ẹ̀kọ́. Ṣùgbọ́n àwọn ṣe òfin yìí, ǹjẹ́ àmúlò àwọn òfin yìí jẹ́ wọ́n mú un lò gẹ́gẹ́ bí ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà?
Gẹ́gẹ́ bí ìjọba, aráàlú ńkọ́?
Aráàlú faraàlú, tíjọba bá Tí èèyàn kan bá ṣe nǹkan tí ò dáa fẹ́ nìkan tó yẹ pé àwọn pé ó tako òfin tá a ṣe mú òfin tá a ṣe implementation òfin tá a mú lò, ẹni tá a bá ti pé ó ṣe nǹkan tí ò dáa fẹ́ tó yẹ pé àkàndá ni, tíjìyà wà fún un.
Tíjọba bá gbé ìgbésẹ̀.
Òun náà la fẹ́ bẹ̀ pé ǹjẹ́ ìjìyà wà? Tíjìyà bá wà, ṣé owó ìtanràn wà fẹ́ tó bá rí pé ó ṣe àkàndá ẹ̀dá níṣekúṣe?
Níṣekúṣe, níṣekúṣe. Ìyẹn ní
Fine and penalty.
Ìyẹn ní inú wọ̀ bá tiẹ̀ dùn tá a bá rí ẹ̀ka ìjọba kan tàbí àwọn tí wọ́n ń ṣe àmójútó àwọn àkàndá èèyàn báyìí, tá a bá rí wọn, tá a bá lè rí wọn gbé wá sórí ètò, a fẹ́ sọ̀rọ̀ lórí pé báwo náà ṣe mójútó wọn, ọ̀nà wo ni wọ́n gbà, ìdánilẹ́kọ̀ọ́ wo ló wà,
Báwo náà ṣe ń gbà wọ́n síṣẹ́ náà sí.
Báwo náà ṣe gbé àwọn ìgbésẹ̀ náà sí tó wà ní òfin ìjọba. Tó nígbà mo kàánú ìwé ìròyìn kan láìpẹ́ pé àbí bóyá àwọn tá ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ káàkiri pé kì í pé èwo ló wà ní òfin Nàìjíríà tíjọba sọ tí wọ́n mú ṣẹ. Ara ẹ̀ ni pé kán ní kí DS, I mean, kí ẹ ṣe DS àbí èwo ni àwọn tó ń ṣe cable channel, Cable channel, wípé owó tó ń gbà lọ́wọ́ aráàlú ti pọ̀ jù, kó sọ di iye tó o bá rà òun ni kó o lò, ìyẹn pay as you go.
Cable channel.
Wọ́n ní láti gbà tán ti sọ, wọn àṣẹ o, wọn àṣẹ, wọn àmúṣẹ. Ìyẹn ní ìkejì, ẹ̀rọ alágbèéká wa, wọ́n ní bọ́n ṣe ń yọ owó yọkúyọ àti wípé kán ṣe data àbí data lẹ́ ń pè ní kówó ẹ̀ wálẹ̀, kí gbogbo ẹ̀ kówó ṣàwálẹ̀, wọ́n wá ju ₦300 bí nǹkan ní báyẹn ń sọ yìí, ibi tó ń sọ sí náà ló parí sí. Àwọn kan tẹ̀ wá ń sọ, wọ́n ní wọn lè gbégbèsè torí pé àwọn tó wà ń di òfin gan, àwọn gan ń jọlá.
Jọlá ń bẹ bẹ́ẹ̀.
Tó bọ́n ṣe ń gbà lọ́wọ́ mẹ́ẹ̀rí tiwa làwọn fi ń ṣararin ní lọ́dọ̀ tiwọn bí òwe ìwé ṣé ìwé tiẹ̀ ní àbí nǹkan tó. Hello, ta ló wà lójú ìlà? Hello.
Hello.
Kí ló aṣojú làwa lónìí? Ó dá lójú pé yàrá ilé ó wù pé kí ẹ̀dá sọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n tí ẹ̀ bá ráyè, kí ìpè yóò bá ráyè wọlé, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sórí 0905 701 2081. Ṣé kí n tún pè lẹ́ẹ̀kan sí i? 09057012081. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀, ìbáà jẹ́ àtẹ̀jíṣẹ́ tààrà ni àbí ti WhatsApp, ẹ tẹ̀ ẹ́ síbẹ̀, à á kà á lórí ètò bí ó bá ṣe ṣe, bí ètò ṣe lọ́wọ́lọ́wọ́ káàkà. Tí ò bá rẹ̀ rí bẹ́ẹ̀, nígbà tá a bá máa ṣe ètò ní ọjọ́ mìíràn, à á tẹ̀ sí ojú ìwòran yín. Ẹ ká padà sórí ọ̀rọ̀ tìjọba, ẹ pàápàá jùlọ ní ti ọ̀rọ̀ iṣẹ́. Wọ́n fi ilé ẹ̀kọ́ sílẹ̀ fún wọn. Ní ọ̀rọ̀ iṣẹ́, báwọn yóò fẹ́ ṣe? Hello.
Hello.
Ẹ káàsán.
Hello, ẹ káàsán o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Ẹ kú ètò.
Ẹ kú ètò sà.
Ẹ káàbọ̀.
Kò ní bàjẹ́ o.
Àmín sà.
Àmín.
Mo kí ẹ̀yin Kaftan TV, ẹ kú yẹnjú o.
Ẹ kú ṣe, ẹ ṣe gan sà.
Ẹ kú àbọ̀mọ́ pé Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Sà.
Ọlọ́run bá tó orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Òkè tí kì í fi àkó yẹn kó ikú ọdún ẹkú ìdùn á sọ̀pọ̀ ọdún láyé o.
Àmín.
Àmín sà.
Àmín. Kí lorúkọ yín, bóyá ti pè wá sà?
Ẹ ṣé.
Tó péye ní ọmọ ọbẹ̀ pẹ̀lú yín ní Kaftan TV.
Kí ló wí?
Ẹ̀ ní sísọ.
À ń gbọ́ yín.
Abdulrasaq Títù láti Kẹ́tì ló ń sọ̀rọ̀.
Láti Kétu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé sà.
Mo kí ẹ kú ọdún, mo kàn ní kí n kí yín ni.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan sà.
Àwọn aríyìnbá sà, ẹ ṣé, ẹ kúfẹ̀ẹ́. Ẹ̀hẹ́. Ní ti ọ̀rọ̀ ti ìjọba, òfin wo ló wà fún ti iṣẹ́ gbígbà? Torí àgbẹ̀ni tá a gbé wá sórí ètò, ó ń sọ wípé ẹ máa gbà wọ́n síṣẹ́.
Ṣe rò pé ìkan wọ́n ṣe ìwọ́de kan nípínlẹ̀ kan, ìfẹ́ dárúkọ rẹ̀.
Ẹ dárúkọ ìpínlẹ̀ dáa ká ṣàlàyé.
Ó ní pé wọ́n ń gba àwọn olùkọ́ síbi iṣẹ́. Wọ́n wá ní pé ní wọ́n fún wọn ní ìdá nínú 700,000 iye àwọn tó fẹ́ gbà.
700 teachers.
Teachers.
700,000 kẹ̀, wọ́n ti gba gbogbo Nàìjíríà.
7,000.
7,000 teachers.
Wọ́n ní pé ìjà tí wọ́n fún wọn yé pé wọ́n fún wọn bóyá bíi 100, 200, 250 something ìyá àwọn tó ṣàní wọ́n máa tó máa fáwọn tó jẹ́ àkàndá.
Olùkọ́. Àkàndá.
Wọ́n wá ní pé bàtà tó wà lọ.
Ó dàpọ̀ ní pé hello, hello.
Hello sir, àbí ma.
Ó ti rebete, ẹ máa gbìyànjú láti tún pè wọlé. Ẹ̀hẹ́, máa tẹ̀síwájú.
Wọ́n wá nígbà tí wọ́n rí pé àwọn yìí wà lọ jà pé àwọn táwọn olórúkọ wọn gan, àwọn tó pé gan lẹ tó pè lákàndá yìí, tó pé lẹ tó tó pé lẹ tó pè lákàndá.
Tó pé. Lákàndá.
Àwọn táwọn gan jákàndá.
Àwọn orúkọ àwọn.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàsán.
Hello, ẹ káàárọ̀ o.
Hello,
Ẹ káàsán, à ń gbọ́ yín.
O, ẹ káàsán o.
Yes, ma.
Ma.
Hello, ẹ káàsán.
Hello, ẹ ti wọlé, à ń gbọ́ yín mà.
Ẹ ti wọlé sórí ètò, à ń gbọ́ yín. Ẹ káàsán. Ah, ohun obìnrin dẹ̀ lélẹ̀, ó ti rí o. Hello, hello, ẹ káàsán. Ah, ìpè ló ń já ìpè báyìí o. Ẹ bá fi sùúrù sí i. Tẹ́ bá ti pè wọlé, ẹ dárúkọ yín àti ibi tí ẹ ti pè, kẹ̀dá sí ètò ní ṣókí. Hello, hello. Ẹ bàbá mi, tẹ̀síwájú.
Àwọn yìí wá nípa nígbà tí wọ́n jẹ́ pé àwọn táwọn tó. Hello.
Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán sà.
Hello.
Hello, ẹ ti wà lórí ètò.
Hello.
Ó dà pé ó ti rẹ̀.
Ó dà pé àwọn ẹ̀rọ alágbèéká wa ń kọlù pè, bẹ́ẹ̀ ni.
Ìpè ń kọlu ìpè yín.
Ó dẹ̀ wá ká gbọ́ òun èèyàn bíi méjì ká tó dágbére lórí ètò lónìí. Hello, ẹ káàsán.
Hello.
Hello.
Hello, ẹ ti bọ́ sórí ètò Ká Sálàyé.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Kí lórúkọ yín?
Ẹ káàsán sà.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán o.
À ń gbọ́ yín. Ah, ó ṣe bí ẹ bá tẹ̀síwájú jàre.
Káàsán.
Hello, ẹ káàsán.
Hello.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó. Kí lórúkọ yín mà? Ah, hey.
Òun náà tó rẹ̀.
Òun náà tó rí. Hello.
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 Ẹ káàsán.
Hello, ẹ káàsán mà.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán sà.
Kí lórúkọ yín?
Hello.
Ẹ káàsán, ẹ ti bọ́ sórí ètò Ká Sálàyé.
Tẹ́ bá ti pè wọlé, ẹ dárúkọ yín kẹ́ ì bá wa dá sí ètò ní ṣókí.
Ẹ ó dà náà, ó dàbí pé mi ò rò pé a lè ní àǹfààní láti gba ìpè mìíràn mọ́.
Láti gba
Torí pé àròjọ mùsùlùkùn, adúpẹ́ púpọ̀ lọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbìyànjú láti pè wọlé, àtẹ̀yin tẹ́ pè tí pè yín wọlé, adúpẹ́ púpọ̀. Ọjọ́ ajé ẹ̀ tún máa bá wa pàdé lórí ètò Ká Sálàyé. Tó bá di ọ̀la ní àkókò kan náà, pẹ̀lú àṣẹ Elédùmarè, àtúntẹ̀ ètò ẹ̀wù yìí ó tún máa wáyé ní ìkànnì kan náà. Ẹ wá lè lọ sí orí àwọn ẹ̀rọ alátagbà wa, pàápàá jùlọ YouTube channel wa, gbogbo ètò ọlọ́kùnjọ̀kan tá a ti ṣe lórí ètò Kaftan TV àbí Kaftan TV Yorùbá tàbí Ká Sálàyé, ẹ lọ síbẹ̀ kẹlẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa rí ní ketekete, àtúntẹ̀ ó wà ń bẹ̀. Ẹ jẹ́ kí a ní ṣókí kan ká fẹnu ọ̀rọ̀ òní jóná síbì kan. Kí ni ìmọ̀ràn fún ìjọba tó sọ yìí sìn?
Kí ìmọ̀ràn fún ìjọba náà ni pé kán jọ kán máa wo àwọn àkàndá yìí, kán wo àwọn ibi tán bá wà, bí kọ́lọ́fín. Ẹlòmíì wà tó pé wọn ò tiẹ̀ mọ̀ pé wà wọ́n kàn nígbà tó bá yẹ pé kò tiẹ̀ ráyè jáde síta gan, kò ní lè jáde síta gan. Kán wo gbogbo àwọn ibi kọ́lọ́fín, àwọn tó jẹ́ àjọ yìí tán mójútó wọn náà, kán má máa fi wọn, káwọn míì máa fi wọ́n ṣe agbe, kán rí wọn gẹ́gẹ́ bíi pé èèyàn ara wa, nǹkan kan náà jọ ni wá. Ẹni tó bá lákàndá kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀, kò sẹ́ni tí ò ní lákàndá kan láyìíká rẹ̀. Bóyá nǹkan kan tí wọn náà bá rí láì tí jẹ́ pé ó tọrọ, àbí iṣẹ́ kan ló lè bá wá tí wọ́n máa ṣe tí ó fi máa tọrọ owó káàkiri.
Ló lè bá wá.
Ẹ jẹ́ ká wo abala yẹn náà. Ẹ tó yẹ pé ètò ẹ̀kọ́ rẹ̀, ọmọ tó sì kéré, ó sì láǹfààní láti kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká wo àwọn tó lè fún wọn, sọ pé scholarship.
Scholarship.
Ẹ jẹ́ ká fún wọn.
Ètò ẹ̀kọ́
Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, káwọn náà láǹfààní láti kàwé.
Láti Bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá fẹ́ kọ́ṣẹ́, kó kọ́ṣẹ́. Kì í ṣe ìjọba ni, ìjọba ni kò lè dá ṣe.
Kò lè dá ṣe.
Kí náà pé
Àjèjì ọwọ́ kò gbẹ́rù Bẹ́ẹ̀ ni.
àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Tá a bá fọwọ́sowọ́pọ̀ ní á jẹ́ kí iṣẹ́ tíjọba náà bá ń ṣe, ní á jẹ́ káwọn gbogbo kó yọrí sí rere.
kó yọrí sí rere. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará lé àníri jù báyìí lọ lórí ètò Ká Sálàyé, ṣùgbọ́n àníṣaláì má tún sọ wípé ìfẹ́ òun ni àkọjá òfin.
Kọjá òfin, bẹ́ẹ̀.
Tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n fi àwòrán ẹ̀ hàn yẹn, èyí tó mú mi lọ́kàn lèmi sọ, ó tún ran ìkejì ẹ̀ lọ́wọ́ láti mú mi. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ìwọ tẹ́ jẹ́ ara ilé, tẹ́ jẹ́ òbí, ìwọ tẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ ìjọba, ǹjẹ́ ẹ̀yin ṣetán láti ran àwọn àkàndá ènìyàn yìí lọ́wọ́? Kì í ṣe pé ká ní kẹ́ máa káàánú wọn, ṣùgbọ́n kẹ́ jẹ́ kán mọ̀ yìí pé èèyàn ni wọ́n, àjọ wà níbì kan náà ni.
Àwọn náà sì nípa láti kó ní àwùjọ.
Bẹ́ẹ̀, wọ́n ní ipa pàtàkì láti kó láwùjọ. Orin lára orin tá a gbé wọlé, Yínká Ayéfẹ́lẹ́, a mọ̀ pé kì í ṣe pé bọ́n ṣe bí nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run gbà fún wọn. Mo dá lójú pé àwọn gan wọn ṣe wáyé, wọ́n máa ní ìrànlọ́wọ́ tí wọ́n ń ṣe fáwọn èèyàn. Ẹ̀yin ìjọba kọ̀ọ̀kan, wọ́n sọ wípé ìjọba àpapọ̀ sọ, ìjọba ìpínlẹ̀, ó dá lójú pé ìjọba ìpínlẹ̀ Èkó ó ní ètò tẹ́ ẹ bá gbàgbé ta kọ́ fi ṣe ọ̀rọ̀ àkọ́wọlé wa lórí ètò ó nìyẹn. Ó dá mi lójú pé ẹ máa ní nǹkan kan tẹ́ fẹ́ bá a sọ lórí ètò tá a sọ, tá a gbé yẹ̀wò lórí ètò lónìí. Ẹ kàn sí ilé iṣẹ́ wa, yálà ti tèkó ni tó wà ní Ọgbà, tàbí ti Àkúrẹ́ tó wà ní ìpínlẹ̀ Oǹdó, tàbí ti Àbújá ní ti ilé agbára náà.
Àbí ti Àbújá.
Ẹ kàn sí wa, àwa ṣetán láti bá yín sọ̀rọ̀. Tọ́lọ́pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn ará bí òbí ẹlòmíì ò ní mọ̀ tó, alágbàtọ́ mi ò ní mọ̀ tó, pàápàá jùlọ àwọn ilé ẹ̀kọ́. Àlejò wa tá a gbé wá lọ́sẹ̀ kọjá lọ ló jẹ́ ká mọ̀ ń pa ilé àwọn akẹ́kọ̀ọ́ tó wà lágbègbè wọn náà, wọn ò ní mọ̀ tó. Ló jẹ́ pé gbogbo nǹkan tí a gbọ́ lẹ́nu arákùnrin ló jẹ́ ká gbìyànjú láti rí i pé a gbé èèyàn tó máa ká tún tún ọ̀rọ̀ ìgbéyẹ̀wò. Àwa gbìyànjú láti gbé èèyàn tó lè bá wa sọ púpọ̀ lọ́rọ̀ lórí ètò ìwà. Àwa náà gbìyànjú láti lọ láti bá wọn, láti kàn sí wọn. Ẹ lónìí èmi àtàlẹ́wà mi kíára lè.
Bẹ́ẹ̀ ni, Babátúndé Àkàndé lórúkọ mi. A kú ìsinmi òpin ọ̀sẹ̀, ọ̀pọ̀ ẹ̀ láṣẹ lórí ilé alààyè. Ó dàbọ̀.
Ọ̀dà mo fẹ́ dé èkínná pé Jumat. Mo fẹ́ lọ kírun, mo fẹ́ lọ gbàdúrà.
kókó ni Ẹ jẹ́ ká lọ kírun jímọ̀.
Ọjọ́ ìsinmi Sunday, ẹ má gbàgbé láti lọ sílé ìsinmi títí ọjọ́ ajé tẹ máa bẹ́ mi Adéjọkẹ́ Bákàrẹ̀ pa lórí ètò Ká Sálàyé. Ire o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.